Yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Àwọn mìíràn jẹ́wọ́ wípé kò sí Ọlọ́run wa. Àwọn mìíràn jẹ́wọ́ wípé kò sí Ọlọ́run wa. Àwọn mìíràn jẹ́wọ́ wípé kò sí Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ pé ìwọ lolúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Ọlọ́run àgbáyé, Olúwa mighty. Ọlọ́run àgbáyé, Olúwa mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé, Olúwa mighty o.
Ọlọ́run àgbáyé, Olúwa mighty. Ọlọ́run àgbáyé, Olúwa mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé, Olúwa mighty.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa lágbára tó ṣèlérí ìlérí ṣẹ?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú ìlérí ṣẹ.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́ bàbá. Gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, A ó máa yìn ọ́ bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. O ṣeun, o ṣeun.
Ìbàlẹ̀ ẹgbẹ̀rún ahọ́n.
O ṣé Jésù, o ṣé.
Ṣeun oore rẹ̀.
O ṣé Jésù, o ṣé.
Ọlọ́run ọba mi.
O ṣé Jésù, o ṣé.
Ṣẹ́gun oore rẹ̀.
O ṣeun o. O ṣeun o.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Mo yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Èmi, èmi, èmi yóò yìn ọ́ bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Oore rẹ̀ pọ̀ ọba, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi, gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi, gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi yóò yìn ọ́ bàbá. Yeah, yeah. Èmi yóò yìn ọ́ bàbá. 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 Èmi yóò yìn ọ́ bàbá.
Báyé ṣe fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Ó gbé ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Àwa márìdí Elédùmarè, èmi yóò yìn ọ́, a ó máa gbé ọ ga.
Àwa márìdí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi, fún iṣẹ́ ìyanu ńlá tí wọ́n ṣe ní ayé mi lọ́nà tí ò gbà yé ẹnì kankan, èyí tí ò gbà yé mi gangan. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àti agbára nínú ayé mi, èyí fún àwọn iṣẹ́ àmì, iṣẹ́ àmì, iṣẹ́ agbára ńlá tí wọ́n ṣe nínú ayé mi. Ó ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èyí tí kò yé ẹnì kankan, tí kò sì yé ẹnì kankan, tí kò yé mi gangan pàápàá, àfiwọ́ Ọlọ́run nìkan ṣoṣo. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún àwọn ọ̀nà tí wọ́n Ọlọ́run gbà àní láti mọ ṣe mí ní ògo, àní láti mọ dá mi lọ́lá, láti mọ dá mi láre, láti mọ ṣe bó ṣe ti ibi ní rere ní àṣepé. Bàbá, mo mọ̀ lóore, mo mọ̀ sọ wípé o ṣé. Olúwa, ògo ní forúkọ rẹ fún àwọn onírúurú ọ̀nà tí wọ́n ń gbà láti mọ dìde fún ìrànlọ́wọ́ mi, àní ní gúúsù láríwá, nílà oòrùn, ní ìwọ̀ oòrùn. Èmi mọ̀ lóore, Ọlọ́run ayérayé. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi, nítorí pé ìbámọ́ ṣe rẹ̀ ni, ta ni mo fẹ́ dojú kọ, ibo ni mo fẹ́ dojú sí, ibo ni mo fẹ́ kó, ibo ni mo fẹ́ wò? Ó bàbá mi, ọmọ mọ rírò rẹ, Ọlọ́run aláyé, Ọlọ́run alààyè. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó ń ṣe ohun ìyanu, ohun ògo ní ayé mi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, èyí tí wọ́n sì tún ti bẹ̀rẹ̀ ní àkókò wọ̀nyí, mo mọ rírì rẹ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́ ayérayé, gba gbogbo ògo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, Genesis orí 8. A kà ẹsẹ̀ 20 àti 21. Genesis orí 8, ẹsẹ̀ 20 dé 21. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa.
Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa.
Ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo.
Ó sì mú ẹranko mímọ́ gbogbo.
Àti nínú ẹyẹ mímọ́ gbogbo.
Àti nínú ẹyẹ mímọ́ gbogbo.
Ó sì rú ẹbọ ọrẹ sísun.
Ó sì rú ẹbọ ọrẹ sísun.
Lórí pẹpẹ náà.
Lórí pẹpẹ náà.
Olúwa sì gbọ́ òórùn dídùn.
Olúwa sì gbọ́ òórùn dídùn.
Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé,
Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé,
èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́.
Èmi kì yóò sì
Nítorí èrò ọkàn ènìyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá.
Nítorí èrò ọkàn ènìyàn ibi láti ìgbà èwe.
Bẹ́ẹ̀ ni èmi kì yóò tún kọlu ohun alààyè gbogbo mọ́.
Bẹ́ẹ̀ ni èmi yóò sì kọlu ohun alààyè gbogbo.
Bí mo ti ṣe.
Bí mo ti ṣe.
Níbí báyìí, à ń rí ohun tó ṣẹlẹ̀ nípa pẹpẹ tí Nóà ó tẹ́ láti rúbọ ọrẹ sísun sí Ọlọ́run. Ẹ má gbàgbé, èyí tí à ń gbéyàwó nínú ọ̀sẹ̀ yìí, òun náà ni wípé ipò yòówù kó wù kó lè wà, lábẹ́ bó ti wù kó rí, o gbọ́dọ̀ yin Ọlọ́run. Gbogbo ọ̀nà, o gbọ́dọ̀ yin Ọlọ́run. Nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Lábẹ́ bó ti wù kó rí, o gbọ́dọ̀ yin Ọlọ́run. Ní gbogbo ọ̀nà, o gbọ́dọ̀ yin Ọlọ́run. Nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Èyí ni tọ́nà tó fi mú wa lọ sínú ìrìn àjò Nóà. Gbogbo wa la mọ̀ ìtàn Nóà, gbọ́ bó ṣe jẹ́. Lẹ́yìn ìgbà tí Nóà kan ọkọ̀ tán, a rí wípé kí ni ó ṣe gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. Gbogbo àwọn tó yẹ kó kó wọnú ọkọ̀, ó kó wọnú ọkọ̀. Àwọn tí wọ́n náfààní àti wọlé, wọ́n dúró níta. Òjò bá bẹ̀rẹ̀, ilẹ̀ sì kún fún omi. A rí pé ọkọ̀ náà fò sókè, kò sí ibikíbi tí ẹnìkan lè fẹsẹ̀ tẹ̀ mọ́. Èyí tó túmọ̀ sí pé gbogbo àgbáyé pátápátá láì kù síbi kan, ó jẹ́ kìkì omi.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù àti ọdún, kí ló ohun tó ṣẹlẹ̀? Ọlọ́run rántí wípé òun máa ti ẹnìkan mọ́nu túbú, òun máa ń fi ẹnìkan sínú àhámọ́. Kí ni tó wá ṣe? Ó wá ń pàṣẹ pé kí gbogbo tí ń ṣe fèrèsé ọ̀run àti àwọn tí inú ayé, kí gbogbo wọn kó dúró, kó jẹ́ títì. Wọ́n sì jẹ́ títì. Ó wá rán atẹ́gùn, àyẹn afẹ́fẹ́, láti mú kí omi kó gbẹ kúrò lórí ilẹ̀. Lẹ́yìn ìgbà tómi gbẹ kúrò lórí ilẹ̀, ohun tó ṣẹlẹ̀ ni wípé kí ni? Nóà ṣí ilẹ̀kùn ọkọ̀, ó rí ilẹ̀, omi ti gbẹ kúrò nílẹ̀. Jíjáde tí ó jáde lẹ́yìn ìgbà tọ́lọ́run ti fún ọ láṣẹ pé kó jáde, ọ̀kan náà tún tó bá di sọ́mi àmọ́ wọnú rẹ̀ lọ. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run fún láṣẹ pé kó jáde, tó jáde tán, ohun àkọ́kọ́ tó kọ́ sí ni wípé ó mọ pẹpẹ kan. Nóà sì tẹ́ pẹpẹ kan. Ẹ gbọ́, Nóà sì tẹ́ pẹpẹ kan. Pẹpẹ tó tẹ́ yìí, ó wá mú nínú kíni? Àwọn ẹranko mímọ́ gbogbo. Ó mú nínú àwọn ẹranko mímọ́. Gbọ́ dáadáa, ó mú nínú àwọn ẹranko mímọ́. Ó wá tún lọ mú nínú àwọn ẹyẹ mímọ́. Ìtòsùn àwọn ẹranko kan bẹ tí kò mọ́, tí kò yẹ láti máa fi rúbọ ọrẹ sísun. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹyẹ kan náà bẹ tí kò jẹ́ mímọ́, tí kò yẹ láti máa fi rúbọ ọrẹ sísun. So nígbà tó múnú àwọn wọ̀nyí, a kọ wípé kí ni? Ó sì fi rúbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Nígbà tó ṣe léyìí tán, kí ni tó tẹ̀lé? Ohun tó tẹ̀lé ni wípé òórùn dídùn ọrẹ rúrú yìí ó gòkè tọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run wá gbóòórùn. Kí ni òórùn tó dáa tó tó yìí? Ta ní dáná, ta ní dín bẹ́ẹ̀, ta ní dín ata? Ẹran gbígbà ni mò ń gbóòórùn rẹ̀ yìí. Ó tàn mọ́ gbìyànjú gan o. Nígbà tó lọ́run ó wọlé, ta ló rí ọrẹ sísun Nóà? Ètò òórùn rẹ̀ ló gòkè tọ̀ Ọlọ́run lọ. Ìjọ yẹn lọ́lọ́run pinnu lọ́kàn rẹ̀ wípé òun kò tún fi ènìyàn rè mọ́ lórí ilẹ̀ alààyè. Bẹ́ẹ̀ ni òun kò tún kọlu gbogbo tí ń ṣe wọn alààyè tóun dá mọ́. Ó pinnu lọ́kàn rẹ̀, ó pinnu lọ́kàn rẹ̀ nítorí òórùn ọrẹ ẹbọ tí Nóà rú. Èyí wá kọ́ èmi àti ẹ láti jẹ́ kó di mímọ̀ fún wa wípé kí ni? Ọlọ́run lè yí ìpinnu rẹ̀ padà lórí ayé tiẹ̀ náà, lórí ayé tèmi náà. Níwọ̀n ìgbà tí ó bá ti jẹ́ wípé èmi náà bá ń rú ọrẹ ẹbọ mímọ́, tí wọ́n bá mú àwọn ohun èlò tó jẹ́ mímọ́ ní ọ̀tún, ní òsì, níwájú, ní ẹ̀yìn, láti fi tẹ́, láti fi rú ọrẹ ẹbọ sísun mímọ́ sí Ọlọ́run lórí pẹpẹ. A máa wò wípé ṣé a wá tún máa rúbọ ni? Ṣé a lọ máa pa màlúù, a máa pa ẹyẹlé ni, a máa pa adìẹ ni, a máa pa àgbò ni? No. Jésù ti fi ara rẹ̀ rúbọ lórí igi àgbélébùú, tí ń ṣe ìrúbọ tí kò sí lẹ́yìn pé lẹ́yìn rẹ̀ kò tún sí ìrúbọ kankan mọ́. Ìta gẹ́gẹ́ bí a ti kọ sílẹ̀ wípé a ti fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ẹni ọmọ kan ṣoṣo tọ́lọ̀ bí a ti fi rúbọ, kò tún sí ìrúbọ mìíràn mọ́ lẹ́yìn ilé. Ìrúbọ kan tó kù, òun náà ni tí Paul àpọ́sítélì wípé ẹ fi ara yín sílẹ̀ fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́, èyí tí ṣe ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn tí ó tọ̀nà. Ara rẹ̀ náà ni òun ní wípé kí ni? Jẹ́ ẹni tó ń fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. A máa sọ pé ó dáa tí bí a kọ́ wípé nínú àwọn ẹranko mímọ́ ni Nóà mú àti àwọn ẹyẹ mímọ́. Àwọn ẹranko mímọ́ tí a gbọ́dọ̀ mú lónìí ní ayé òde òní àti àwọn ẹyẹ mímọ́ tí a gbọ́dọ̀ mú ní ayé òde òní, òun náà ni wípé kí ni? Nínú ayọ̀, nínú ìdùnnú, nínú ìrẹ̀lẹ̀, nínú ìṣọ̀kan, nínú ìfẹ́, nínú ìbẹ̀rù Ọlọ́run àti ìwà rere àti ìwà tó kún fún ògo àti Ọlọ́run, nínú wíwá ojú Ọlọ́run nígbà gbogbo, nípa ríronú pìwàdà kúrò nínú ìwà búburú, ẹ̀ṣẹ̀ àti ìwà jákujàku tí òun wù ní, ibẹ̀ ló ti lè ṣe kíni ni àwọn ẹranko mímọ́ tó gbọ́dọ̀ mú. A rí pé tó bá ti gbé ìgbé ayé mímọ́ wọ̀nyí, ohun tó kù ọ̀kù ni wípé kíni, wàá mọ yin Ọlọ́run lógo, wàá mọ gbé Ọlọ́run ga, wàá mọ júbà Ọlọ́run láti inú ọkàn rẹ wá, nínú ní àìbẹ̀rẹ̀ sí pé láì sí wípé ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a rí pé ìgbà yìí ló tún ṣe kíni, ló tó mú àwọn ẹranko mímọ́, àwọn ẹyẹ mímọ́, àwọn èlò mímọ́ láti fi rúbọ ọrẹ sí Ọlọ́run. Ṣùgbọ́n tí ó bá ti ṣe nínú ìfẹ́, nínú ìrẹ̀lẹ̀, nínú òtítọ́, nínú ìwà mímọ́, nínú ìgbàgbọ́, àìlò tí ń dúpẹ́, àìlò tí ń yin Ọlọ́run lógo, gbọ́ mi, o ò mú nínú àwọn nǹkan mímọ́, ẹranko àti ẹyẹ mímọ́ láti fi rúbọ ọrẹ sí Ọlọ́run. So èyí kọ́ sẹ́mi àti ẹ wípé kí ni, nígbà tá a bá sọ pé ká yin Ọlọ́run lógo, ká gbé Ọlọ́run ga, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ohun tá à ń sọ fún wa òun náà ni wípé kí ni, ká jẹ́ ẹni tí ó ń fi ayọ̀ àti dídùn ara yá ká fi yin Ọlọ́run lógo.
Kí lohun tí a ní tá lè fi yin Ọlọ́run lógo? Àtẹ́wọ́ wa, ohùn wa, bẹ́ẹ̀ tí ń pè èrò ọkàn wa, bóyá igi kan la lè mú tá mọ̀ lù papọ̀ mọ́ra wọn ni, agolo kan la lè mú tá mọ̀ lù papọ̀ mọ́ra wọn ni, ìlù ni àbí keyboard ni, ohun yòówù tá a bá lè lò, tá a bá mọ̀ pé a mọ̀ nípa láti lò, ká fi ayọ̀ àti dídùn ká fi lò wọn láti fi yin Ọlọ́run lógo. Nígbà tí bẹ́ẹ̀ ni lẹ́yìn eléyìí, rí wípé kí ni nínú ọkàn kan, inú kan, èrò kan, ìfẹ́ kan, ìrẹ̀lẹ̀, ìwà pípé níwájú Ọlọ́run ló ti ń ṣe lè. Á rí pé tó bá ń ṣe lè, ó rí wípé ẹ̀bùrẹ̀ ti pè ọpẹ́ rẹ̀ yóò mọ̀ jẹ́ ìtẹ̀wọ́gbà, ìjọ mọ̀ jẹ́ òórùn dídùn, yóò mọ̀ mú kí òórùn dídùn kó mọ̀ gòkè tó Ọlọ́run lọ, yóò mọ̀ mú kí Ọlọ́run kó jẹ́ lórí ìtẹ́ láti mọ̀ sọ wípé kí ni tí ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ta lẹ́ni tí ń ṣe kí ni tí ń yìn mí tó tó yìí, ta lẹ́ni tí ó ń dáná tí òórùn rẹ̀ ń ta sísí sí mi nímú, tó ń ta sísí sí mi ní etí. Yóò wá wò, yóò sì mú ìpinnu tuntun mìíràn. Ló jẹ́ kí n máa tẹnu mọ́ wípé ipò tó wà yẹn kọ́ ni kókó, ìyẹn ọkàn mi, ṣùgbọ́n ìtara rẹ àti ọkàn kan àti òtítọ́ àti òdodo rẹ àti ìgbàgbọ́ rẹ láti fi yin Ọlọ́run yẹn, òun ló jẹ mí lógún. Nítorí pé tó bá lè ṣe gẹ́gẹ́ bí Nóà ṣe ṣe, tó yin Ọlọ́run nínú ìwà mímọ́, tó kọrin ògo orin yìí sí Ọlọ́run nínú ìwà mímọ́, nínú ìbẹ̀rù, nínú ìrẹ̀lẹ̀, nínú ìgbàgbọ́, àní nínú ìfẹ́, láì sí ẹ̀tàn àti àrékérekè kankan. Mo fẹ́ sọ fún ẹ wípé kí ni Ọlọ́run lè mú ìpinnu, nítorí pé ní orí àketè àsán tó wà yẹn tí ò sí ìrètí mọ́ yẹn, ìrètí ó tún padà dìtẹ́ pé àwọn dókítà gangan ó tún mọ̀ bí àwọn rẹ̀ pé lápájá kí ni tí ń ṣẹlẹ̀, nítorí pé kí ni ọgbà ìwòsàn pípé tó yẹ pé gbogbo tí wọ́n tò sí ọ lára yẹn, ọ̀kankan nínú wọn ò ní nídìí rẹ̀ mọ́. Àwọn oògùn tí wọ́n kọ fún ọ yẹn, ọ̀kankan nínú wọn ò ní nídìí rẹ̀ mọ́. Àwọn abẹ́rẹ́ tí wọ́n ti ṣètò fún ọ láti gún ọ, ọ̀kankan nínú wọn ò ní nídìí rẹ̀ mọ́, nítorí pé kí ni olùwòsàn tó tọ́, tí kìí ṣẹni tí ń gbìyànjú, tí kìí ṣẹni tí ń sapá àtagbára rẹ̀, òun gangan yóò fọwọ́ kàn ọ́, yóò sì mú gbogbo tí ń ṣàṣàn kó nínú ayé rẹ̀, yóò sì fi àlàáfíà èyí tí kìí sá, tí kìí tí, tí kìí díbàjẹ́, yóò fi sínú ayé rẹ̀. Tí wọn náà bá lè mú nínú àwọn ọrẹ mímọ́, àwọn ohun mímọ́ láti fi yin Ọlọ́run lógo, ìyẹn ní pé kí ni ìwà rere, òtítọ́, ìgbàgbọ́, rírántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, gbígbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, ìgbé ayé òtítọ́, níyìn Ọlọ́run lógo pẹ̀lú àtẹ́wọ́, pẹ̀lú ohun èlò gbogbo, pẹ̀lú ohùn rẹ, pẹ̀lú ọkàn kan, láì níyèméjì kankan nínú, ó rí wípé kí ni Ọlọ́run ṣetán láti bì ọ́ wò, láti mú kó jẹ́ pé kí ni àìrọ́mọbí rẹ kó já sí ìrọ̀rùn, kó di wípé ìwọ náà ó jẹni tí ń foyún ṣoyún, ó sì jẹni tí ń ṣe kí ni tí ń bímọ. Ọ wà kó lẹ́yìn tí wọ́n mọ̀ pé ní àgàn. Tí wọ́n bá fẹ́ mọ̀ pé lọ́gàn pé àgàn lánàá, mo sì kíyèsí wípé wọn kì í dùn pé lẹ́nu àgàn lánàá. Wọ́n lè sọ pé nígbà kan rí kó tó rí ọmọ yìí bí, ọmọ ṣàwárí rẹ̀, ọmọ ṣàwárí gidi gan o. Ṣùgbọ́n lónìí ọ̀rọ̀ rẹ̀ já sí ọpẹ́, ó já sí ire. Ohun kan tó kàn nídìí ni wípé rú ọrẹ ẹbọ mímọ́ sí Ọlọ́run, rú ọrẹ ẹbọ àlàáfíà, múnú àwọn ohun èlò mímọ́. Òun náà ni pé ìwà rere, òtítọ́, òdodo, ìgbàgbọ́ àti ìfẹ́, ìrẹ̀lẹ̀. Jẹ́ ẹni tó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ń ṣàṣàrò nínú Ọlọ́run pẹ̀lú ayọ̀ àti dídùn. Á rí pé kí ni èyí ni àwọn ohun èlò mímọ́ tí o lè lò láti fi yin Ọlọ́run lógo. Wọn báwọn kan máa sọ pé kí owó wa ń kọ́, ó lè lówó rẹ náà, ara rẹ náà lára rẹ. Ṣùgbọ́n má gbàgbé, mo sọ kíní kan, kò sí bí o ṣe lè lówó lè lówó ní rẹ tó, tí ó bá ti sí láti inú ọkàn rẹ wá pẹ̀lú ayọ̀ àti dídùn ló fi yin Ọlọ́run, ló fi ń ṣe gbogbo nǹkan tó fi ń ṣe iṣẹ́ Ọlọ́run. Gbogbo ọrẹ rẹ yẹn, gbogbo ohun tó kólẹ̀ láti fi dúpẹ́ fọlọ́run yẹn, á yóò wúlò fún ìjọ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run kò ní ṣe kíni, kò ní rí náà rí ọ. Òórùn dídùn tó yẹ kó gòkè lọ́nà gẹ́gẹ́ bí ó ṣe gòkè lọ́nà nígbà ayé ti Nóà yẹn, nígbà tí Nóà rú tiẹ̀ yẹn, òórùn yẹn ò lè gòkè lọ́lọ́run. Kò sí bó ṣe fẹ́ pariwo tó, kò sí bó ṣe fẹ́ ké tó, kọ́ ẹ pé òun rẹ kó borí ti gbogbo ènìyàn àtàwọn tí wọ́n lo máìkì gangan lọ. Bọ́ sọ fún ẹ pé kíni, Ọlọ́run ò lè gbọ́ tiẹ̀. Àwọn tí wọ́n yìn láti inú ọkàn wa, àwọn tí wọ́n yìn láti inú gbàgbọ́ wa, àwọn tí wọ́n fi inú kan, ìfẹ́, òtítọ́, ìrẹ̀lẹ̀, ìwà mímọ́ tí wọ́n fi yìn, àwọn ni yóò gbóhùn wọn, àwọn ní òórùn wọn, ẹbọ wọn yóò gòkè tọ́ lọ. Àwọn ni Ọlọ́run yóò síjú wò. Kì í ṣe àwọn tí wọ́n pé kí ni wọ́n wá pẹ̀lú ìgbéraga, kì í ṣe àwọn tí wọ́n ṣe kí ni tí wọ́n wá pẹ̀lú torí pé kí ni àwọn ní ohun ìní tó ga tí wọ́n fẹ́ káwọn èèyàn rí wọn afẹ́fẹ́ yẹyẹ, àti pé wọ́n wá pẹ̀lú tẹ̀m̀bẹ̀lẹ̀kú. Àwọn tó kí ni òun ṣe ìbàjẹ́ ọmọ ẹnì kejì, òun ṣe lára ọmọ ẹnì kejì, òun wọlé aláfisọ ọmọ ẹnì kejì, wọ́n lólùbàjẹ́ ọmọ ẹnì kejì, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì nínú kan tó dáa. Ó wá sọ wípé kí ni òun mú ọrẹ wá. Ọrẹ kí ló mú wá?
Ọ̀kan mọ̀ wá pé káwọn yẹn kí wọ́n lè rí ọ, kí wọ́n lè mọ nǹkan sára sí ọ ni. Wọ́n sì mọ nǹkan sára sí ọ. Ohun kan tí mo kàn fẹ́ kọ́ mọ̀ ni wípé kí ni ó ti gbé èrè rẹ nínú ayé náà, kò sí èrè kankan fún ọmọ lọ́dọ̀ Ọlọ́run. So èrè àtọ̀dọ̀ Ọlọ́run ló sì ṣe pàtàkì, ìbùkún àtọ̀dọ̀ Ọlọ́run ló ṣe pàtàkì fún ènìyàn, ló sì pé ju gbogbo tí ń ṣe tí ènìyàn fún ènìyàn lọ. So tún ayé rẹ yẹ̀wò kó o ti ṣàtúnṣe ọ̀nà ọ̀rọ̀ rẹ níwájú Ọlọ́run. Wá jẹ́ ká jọ yin Ọlọ́run lógo, jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn àti ara yẹ Ọlọ́run lógo. Mò ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí i, èmi ibi tí mo dé kì í ṣe wípé àdúrà kíkan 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 ló mú débi. Ìyìn àti ọpẹ́, ká mọ kọrin, ká mọ kọrin ọpẹ́, ká mọ kọrin ògo sí Ọlọ́run ló mú mi débi tí mo dé lónìí. Gbogbo bí tí mo bá lọ, ìwọ̀nba lèmi máa ń gbàdúrà mọ́. Mo máa ń gbàdúrà láti fi rán létí àwọn nǹkan tí ó mo nídìí, gbogbo nǹkan tó tọ́ sí, gbogbo nǹkan tó yẹ mí, àbí àwọn nǹkan tí ó tẹ́ mi lọ́rùn láti mú kó nu ayé mi. Tí máa ti sọ gbóyè, tí máa sọ àwọn kíyẹn ní gbólóhùn kan méjì mẹ́ta tán báyìí, èmi è pẹ́ lórí rẹ̀, màá tún wọnú ìyìn padà lọ ni pẹ̀lú ayọ̀ àti dídùn. Ìyìn tí ò ní ẹ̀gàn nínú, ìyìn tí ò ní àbùkù nínú, ìyìn tó kún fún ògo ọlá àti ẹwà Ọlọ́run, ìyìn tó yẹ pé kí ni Ọlọ́run gangan fúnra ara rẹ̀ yóò mọ̀ gbọ́, yóò sì dìde lórí ìtẹ́ rẹ̀, yóò sì mọ mìnẹ̀gẹ̀ sọ́tún, mìnẹ̀gẹ̀ sósì. Má gba Sátánì láyè láti bà ọ́ nínú jẹ́ pé kó má bàa lè yan Ọlọ́run lógo, nítorí pé ó ti mọ̀ wípé kí ni ipò tóun wà tẹ́lẹ̀ ni. So níwọ̀n bá tí Ọlọ́run sì ti lé òun kúrò ní ipò yẹn, kò fẹ́ kẹ́lòmíì kó tún ṣe kí ni kó wà ní ipò yẹn. Ìwọ lọ gbọ́dọ̀ gbà, lọ gbọ́dọ̀ jàjà wípé kí ni Sátánì irọ́ ló pa, ipò tó bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ yẹn, èmi ó gba ipò yẹn padà. Olórí burúkú ni ọ́, ọmọ àlè sì ni ọ́ pẹ̀lú. Jìnnà sí mi rárá pátápátá, gẹ́gẹ́ bí Jésù sọ pé padà lẹ́yìn mi, Sátánì. So gbéra, jẹ́ ká jọ fi ayọ̀ àti dúdú yin Ọlọ́run lógo. Kí ni ìtọ́ gbọ́dọ̀ fi yin Ọlọ́run lógo? Á rí wípé kí ni nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Gbàgbé gbogbo ìlàkọjá rẹ̀, sọ̀rọ̀ rẹ̀, yin Ọlọ́run lógo nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Tó bá yin Ọlọ́run lógo, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe mú ìpinnu rẹ̀ pé òun ò tún fi ènìyàn rè mọ́, bẹ́ẹ̀ náà ni yóò mú ìpinnu tuntun mìíràn lórí ayé rẹ̀. Ó ṣeé ṣe pé Ọlọ́run ti bínú sí ìwọ gangan, tọ́lọ́run ti kanra sí ọ, tọ́lọ́run ti da kó ti pa ti pa ó ti. Ṣùgbọ́n tó bá lè ronú pìwàdà tó ṣàtúnṣe ọ̀nà rẹ, gbọ́ mi, tó bá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo láti inú ọkàn rẹ wá, ó rí i pé Ọlọ́run tún yí ìpinnu rẹ̀ padà wípé ẹ rí ọmọ onínàkúnà ó ti padà wálé, ẹ jẹ́ kí n ṣàánú rẹ̀. Inú Ọlọ́run yóò kún fún ayọ̀, yóò sì ké sí àwọn áńgẹ́lì wípé ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní sí àsè, nítorí pé kí ni ọmọ mi tó nù, ó tún ti rí padà. Wọn náà yí rí wípé Ọlọ́run ti torí tiẹ̀ dá ọdún sílẹ̀ ní ọ̀run. Rí wípé Ọlọ́run ti torí tiẹ̀ pa màlúù lọ́run wípé kí wọ́n mọ sọdún wípé ọmọ mi padà wá sílé, gẹ́gẹ́ bí a ṣe ṣe sọmọ onínàkúnà. So tó bá lè yin Ọlọ́run lógo láti inú ọkàn rẹ wá, nínú òtítọ́, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, pẹ̀lú ìdarí Ọlọ́run, ó rí wípé àwọn nǹkan tó ti ń lé lọ́jọ́ pé tí ó tẹ̀ lọ́wọ́ yẹn yóò padà tì ọ́ lọ́wọ́ lójijì láì rotì. Ó wá rí wípé kò tún sí ohunkóhun kan tó tún lè mú ọkọ tó máa mọ ìdààmú àti ìnira mọ́, nítorí pé ẹni tí ó tún fogun jà ọ́ kò sí mọ́. Ogun tó náà bá ti ṣe àṣẹ pátá, àṣẹ ìmọ̀ ṣẹ́ wọlé pátápátá ni. Ọlọ́run kì í ṣe nǹkan rẹ̀ láàbọ̀, àgbàtàn ni mọ́ ń gbàyàn. Ẹ̀gbọ́n tí ó sọ ni ló sọ wípé kí ni ogun kì yóò dìde lẹ́ẹ̀kejì mọ́, nítorí pé Olúwa ti ṣẹ́gun, ti ṣẹ́gun náà. Níwọ̀n bá tí ó bá sì ti wà níwájú Ọlọ́run, tó ń ṣe gbogbo níwájú Ọlọ́run, nínú ìwà mímọ́, nínú òtítọ́ àti nínú òdodo, ó sì rí wípé ojoojúmọ́ lọ́nà yóò mọ̀ sí ohun tuntun ara rere nínú ayé rẹ̀. Nígbà tí mo mọ̀ pé ọ̀rọ̀ sì ti yé, ó sì ti yé mi náà, so á lọ láti lọ yọ Ọlọ́run lógo. Má sì gbàgbé o, nínú ayọ̀, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú ìwà mímọ́, nínú ìrẹ̀lẹ̀, nínú òtítọ́ ni kò ti yin Ọlọ́run. Má yin Ọlọ́run pé ṣé kí n láti yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. No. Má yin Ọlọ́run ní pé gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa yin tí wọ́n pé àwọn tí wọ́n ò ní ìrètí mọ́. Yin Ọlọ́run nínú ayọ̀, nínú dídùn. Yìn pẹ̀lú gbàgbọ́, yìn pẹ̀lú òtítọ́ nú, yìn pẹ̀lú ìrẹ̀lẹ̀. Fi ayọ̀ àti dídùn ṣe kí ni? Fi yìn. Ó rí wípé kí ni ohun tí ìwọ sọ pé kò sí ìrètí mọ́ yẹn, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ pé ìrètí sì wà jaburata fún ọ. Gbogbo ibi tí wọ́n ti wò wípé kò sọ́nà yẹn, ó rí wípé kí ni ọ̀nà tó ṣí sílẹ̀ ọ̀pọ̀ jaburata, ṣùgbọ́n ìwọ ló rí. Ibi tó ti nírètí àti ibi tó ti nírètí fún ire, ó rí pé ibẹ̀ lọ́lọ́run ti mọ darí ire wá sí ọ̀dọ̀ rẹ. Ohun kan tó kàn nídìí ni wípé fi tayọ̀tayọ̀ àti dídùn àtàráyà fi yin Ọlọ́run lógo. Àárọ̀ kọfẹ́, ó rí wípé yóò dópin nínú ayé rẹ. Àìsàn yóò dópin nínú ayé rẹ. Wàhálà ìdààmú yóò dópin nínú ayé rẹ. Àìrí ayafẹ́ yóò dópin nínú ayé rẹ.
Àwọn àwárí ojoojúmọ́ yóò dópin inú ayé rẹ̀. Iṣẹ́ tí ń yọnu yẹn, ó rí i pé iṣẹ́ yẹn kò ní yọnu mọ́, yóò gba àlàáfíà àti àyípadà rere ọ̀tun pátápátá. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn gbéga yóò wá sí fún ọ. So fún ìdí èyí, ẹ jẹ́ ká lọ láti yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká lọ láti gbé Olúwa ga. A sì rí wípé ohun rere ayọ̀ tuntun yóò sì bẹ̀rẹ̀ ní ayé wa. Bá a ṣe ń ṣe léyìí, ó ti rí bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ tí wá ti bọ̀ ọmọ ẹ̀mí mímọ́, ó ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣé o.
Mo dúpẹ́ mo rí àánú gbà.
Ó ṣé bàbá.
Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Èmi dúpẹ́ mo rí àánú gbà o. Èmi dúpẹ́ o, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣé bàbá.
Mo dúpẹ́ mo rí àánú gbà.
Mo dúpẹ́ Olúwa.
Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mojúbà rẹ̀. Ìwọ ló bá wa ṣe tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé.
Ẹ ṣé Olúwa.
Ẹ̀mí àwọn wòlíì, a júbà rẹ̀. Ìwọ ló bá wa ṣe tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, a gbé ọ ga o. Ìwọ ló bá wa ṣe tí a fi dúpẹ́.
Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, a júbà rẹ̀. Ìwọ ló bá wa ṣe tí a fi dúpẹ́.
Aláàánú mi ni ọ́ o, bàbá o ṣé. Aláàánú mi ni ọ́ o, bàbá mo dúpẹ́ o. Ìwọ ló kó mi yọ, ìwọ ló gbà mí là nígbà tí èṣù fẹ́ gbàjọba.
Alátìlẹ́yìn ni ọ́ bàbá o ṣé. Alátìlẹ́yìn ni ọ́ bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ. Ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba.
Alátìlẹ́yìn mi o, bàbá mo ṣé. Alátìlẹ́yìn mi o, bàbá mo dúpẹ́ o. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba.
Alátìlẹ́yìn ni ọ́ bàbá o ṣé.
Ó ṣé bàbá.
Alátìlẹ́yìn ni ọ́ bàbá mo Ìwọ ló kó mi yọ.
Mo dúpẹ́ o.
Ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà Wá o, ó fọ̀run ṣe ibùgbé.
Ọ̀run
ò gbà
kò gbà o.
Àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi ni Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi jùlọ ní Ọlọ́run tí kò láfiwé ní o. Ayé ò gbà bó ti tóbi tó o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà bó ṣe kàǹkà tó o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni Ọlọ́run bàbá àgbà o.
Ọlọ́run tó tóbi,
Ọlọ́run
bàbá
bàbá àgbà ni o.
Ọlọ́run tó
Tó tóbi ni bàbá àgbà o.
Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o,
Ò gbà o. Ní ìtìsẹ̀ rẹ̀, Ọlọ́run tó tóbi,
Ọlọ́run bàbá
àgbà. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà
rere o.
Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀,
òṣùbà rere o.
Òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, alágbára gíga. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ọba tó ń tọ́jú wa o. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tó fẹ́ wá jà wá gangan lọ. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ alátìlẹ́yìn wa. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tó lérò rere fún wa lójoojúmọ́. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tó ń fi wá mọ̀nà àlàáfíà lójoojúmọ́. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tó ń tàn mọ́lẹ̀ sí ojú ọ̀nà wa nígbà gbogbo. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tí a kò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ rẹ̀ o, òṣùbà o, ọba ayérayé, ọlọ́wọ́ gbọgbọrọ mi, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ rẹ̀ o. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ayérayé bàbá àgbà òye. Òṣùbà rẹ̀ rẹ̀ o, alátìlẹ́yìn tiwa. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tí kò jẹ́ kójú kó tì wá rárá o. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o, ìwọ tó ń gbórí wa sókè lójoojúmọ́.
Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, ìwọ tó ń dá wa láre nígbà gbogbo. Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, ìwọ tó ń ba ìmọ̀ta jẹ́ lórí wa lóòrèlóòrè. Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, ìwọ tó ń sọ wá dà lágbára lójoojúmọ́. Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, ìwọ láṣẹ pé ohun gbogbo nínú ayé àwa. Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, ọba lánàá lónìí títí láéláé. Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. Òṣùbà rẹ̀ mọ̀rẹ́ o, Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan. Ìwọ tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ rè o, òṣùbà o.
Òṣùbà rẹ̀ rè o.
Òṣùbà rẹ̀ ọba tá ò rí,
iṣẹ́ ọwọ́ rẹ̀.
Òṣùbà rẹ̀ rè o. Bàbá bàbá o bàbá àgbà. Bàbá bàbá o bàbá àgbà o. Bàbá bàbá o bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfi ìwọ nìkan ṣoṣo. Bàbá bàbá o bàbá àgbà. Ilẹ̀ wí.
Bàbá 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 àgbà.
Bàbá àgbà o. Bàbá àgbà. Atóbi jù lọ ní o. Ọmọ sẹ́. Bàbá bàbá o bàbá àgbà òye o. Bàbá bàbá o bàbá àgbà. Bàbá bàbá o bàbá àgbà o. Bàbá bàbá o bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfi ìwọ Olúwa. Bàbá bàbá o bàbá àgbà ayérayé. Bàbá àgbà o. Atóbi jùlọ o. Oníṣẹ́ ìyanu. Èmi ni mo ṣe bẹ̀rù kò sí àfiwọ́. You are Yahweh. Hey, you are Yahweh. You are Yahweh. Hey, you are Yahweh. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. Alpha, Omega. You are
Yahweh. You are Yahweh.
You are, you are, you are, you are.
You are Yahweh.
You are Yahweh, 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 Omega, oh. You are, you are, you are, you are Omega. C'est toi qui es Dieu, Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, Du commencement et la fin. C'est toi qui es Dieu, du commencement et la fin. Tu es Dieu, c'est toi qui es Dieu. Et c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Et c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, le plus grand, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, le plus fort, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, incomparable, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, excellence, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu d'amour, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, le plus glorieux, c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, du commencement et la fin. C'est toi qui es Dieu, toi qui es Dieu. C'est toi qui es Dieu. C'est toi qui es Dieu. Et c'est toi qui es Dieu. C'est toi qui es Dieu, Dieu, du commencement et la fin. C'est toi, oh, du commencement et la fin. Ìwọ lolúwa, ayérayé o, ìwọ lolúwa. Ìwọ lolúwa, Olúwa o, ìwọ lolúwa. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ nìkan ni o, ìwọ ni Olúwa o, ìwọ kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ o. Ìwọ ni o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ìwọ ni, ìwọ nìkan ni o. Olúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run wa, ayérayé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, agbanilágbàtàn o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìjìnlẹ̀ ìfẹ́ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, olùbùkún òtítọ́ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, olùdániláre o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ológo jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tí kò láfiwé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin.
Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin, ọba ayérayé, ìwọ Ọlọ́run, ìwọ ọba ayérayé. Ìwọ Ọlọ́run, Ọlọ́run wa o, ìwọ ni o, ìwọ ni o, ìwọ nìkan ni. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró rárá o. Èmi gbé ọ ga o, kí lẹ wí? Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró rárá. Èmi máa gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ rárá o. Mo gbé ọ ga o, ó ṣé bàbá àgbà o.
Tí a kò lè dá dúró.
Èmi gbé ọ ga o.
Tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o.
Bàbá àgbà, bàbá àgbà o, bàbá àgbà, bàbá àgbà o, bàbá àgbà ẹlẹ́rù ni, bàbá àgbà o, bàbá àgbà awímáyẹ̀hùn, bàbá àgbà o, bàbá àgbà olótìítọ́ o, bàbá àgbà o, bàbá àgbà àdàgbà mọ́kàwé, bàbá àgbà o, bàbá àgbà onílé ọlá o, ìwọ ló yẹ
láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà ẹlẹ́rù nìyí o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ọba tó rọba lóyè ni ọ́.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ọba tó fọba jẹ ni ọ́.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ọba tó ń pa tó tún jí ní padà o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ọlọ́lá tó ṣòun ńlá.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ọlọ́run ọ̀rọ̀ tó gbọ́rọ̀ rẹ̀ ga o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Oníṣẹ́ àrà rere ńlá.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Àtìlẹ́yìn tí kì í tini ní lójú.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ọba tí kì í pín ògo rẹ̀ pẹ̀lẹ́nikẹ́ni.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Bẹ́ẹ̀ ni kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́ o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà awímáyẹ̀hùn ó ṣe.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló bá mọ̀ tájẹ́ lórí wa o.
Láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, Ìwọ ló yẹ láti gbà o. Ìwọ ni, ìwọ ló yẹ o láti máa yìn ọ́. Ìwọ ni ó yẹ láti máa gbéga o. Ìwọ ni bàbá láti máa júbà, láti máa yọ̀ fún, láti máa kan sára sí ọ. Ìwọ ló yẹ o láti máa forí balẹ̀ fún, láti máa bọ lójoojúmọ́. Ìwọ nìkan ni o ó yẹ bàbá láti máa jó fún, láti máa jó mùkúlùmùkẹ́ fún o, láti máa kan sára sí, láti máa yìn lógo, láti máa yọ̀ fún ọ, tí máa mú gbogbo wá fún, láti máa fún lọ́rẹ, láti máa fún ní ìbùkún, láti máa dọ́là padà fún. Ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ bàbá, ìwọ nìkan ló yẹ ọmọ, ìwọ nìkan ló yẹ mímọ́, mẹ́ta nínú ọ̀kan, ìwọ nìkan ló yẹ. Kò yẹ oṣó rárá, kò yẹ àjẹ́ rárá, kò yẹ èmèrè rárá, kò yẹ adáhunṣe, kò yẹ wòlíì ìkà, kò yẹ rẹ́fẹ̀rẹ́ndì ìkà, kò yẹ pásítọ̀ ìkà, kò yẹ àáfà o, kò yẹ adáhunṣe, kò yẹ ìmáàmù, kò yẹ làdáni, kò yẹ bàbá tó bí wa, kò yẹ mọ̀mọ́ tó bí wa, kò yẹ òòṣà kankan, kò yẹ ààrẹ orílẹ̀-èdè, kò yẹ Aláàfin o, kò yẹ àwọn agbófinró o, kò yẹ ẹnì kankan rárá. Ìwọ nìkan ló yẹ láti máa yìn, ìwọ nìkan ló yẹ láti máa gbéga o. Làwa ṣe yọ̀ níwájú rẹ bàbá ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó kó wa yọ nínú ewu ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó mọ̀ sìn títí láéláé. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀ nígbà gbogbo. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ, kí lè wí, ìwọ tó
fẹ́ wa la ó máa sìn
títí ayé wa o. Olóore wa lójoojúmọ́. Ọlọ́run òtítọ́ mímọ́. Bàbá, ìwọ la ó mọ̀ sìn, ìwọ nìkan ni. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀ ní gbogbo ayé. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó kó wa yọ nínú ìdààmú ayé. Olúwa olóore wa, ìwọ tó ṣàánú fún wa nígbà gbogbo. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó mọ̀ sìn. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ, ọba àwọn ọba. Ó fẹ́ wa jà wá gángan lọ. Ìfẹ́ rẹ̀ sí wa ga púpọ̀. Kò lóǹkà, kò ṣe ròyìn tán. Alágbára jùlọ. Bàbá, ìwọ la ní gbogbo ọjọ́ ayé wa. Ìwọ la ó mọ̀ bọ̀, ìwọ fẹ́ wa la ó, la ó mọ̀ sìn ó, ìwọ ògo ọlá rẹ. Àánú rẹ ló gbé wa ró lójoojúmọ́. Agbára wa mọ̀ kọ́ o, oore ọ̀fẹ́ rẹ ló bùkún ayé wa o.
Ọ̀tá ìbá ti gbé wa mì, ìwọ ló ṣẹ́gun fún wa níwájú ọ̀tá gbogbo. Wọn kò kọ̀ láti bà tiwa jẹ́ o. Ọpẹ́lọpẹ́ rẹ nínú ayé wa lójoojúmọ́ o. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó mọ̀ sìn. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ayérayé wa tó la ó mọ̀ sìn títí o. Olóore wa o. La ó mọ̀ sìn. Mímọ́ ògo alágbára gíga. Bàbá, ìwọ la a ó máa sìn ọ́. A ó máa bọ̀, ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀, èyí tí mo fi lè mọ yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi láì sinmi àti lásán rẹ̀, láti inú ìsàlẹ̀ ọkàn mi wá pẹ̀lú ayọ̀ ńlá. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Ayé kún mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí mo fi lè mọ yìn ọ́, tí mo fi lè mọ gbórúkọ rẹ̀ ga, tí mo fi lè mọ kọrin mímọ́ sí ìwọ Ọlọ́run nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ayé mi. Àní láti inú ìsàlẹ̀ ọkàn mi wá pẹ̀lú ayọ̀ ńlá, pẹ̀lú ìdùnnú ńlá, pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú àmì mímọ́ nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún sẹ́, Olúwa gbé wọ̀ mí láti wá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí jẹ́ pé nígbà gbogbo lèmi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ ní ìtara nípa yíyìn ọ́, nípa kíkọrin ògo sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Ọlọ́run ayé rẹ̀, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Ọlọ́run àti ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, atóbi jù ọba tí èmi fẹ́ yá gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ̀ pọ̀ ní agbára àti okun, èyí tí kì í sú, èyí tí kì í rẹ̀ láéláé, àì láti mọ̀ kọrin ògo rẹ̀ sí Ọlọ́run alààyè, láti mọ̀ kọrin ọpẹ́ àti títóbi sí Ọlọ́run alààyè, láì sinmi àti lásà rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo onígun mẹ́rin àgbáyé ayé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè wá gbé wọ̀ mí lódidi o. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Láti wá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò lè dádúró, dí lọ́wọ́ àbí dènà ọ̀nà láti mọ yìn ọ́, láti mọ gbé ọ ga, láti mọ fọpẹ́ ìyìn àtògo fún orúkọ rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi ó kò wù kí n ti lè bára mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí tó jẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ìmọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ̀. Èyí jẹ́ pé kì yóò sí ẹnikẹ́ni kan tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró fún mi láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ kọrin ògo rẹ̀ sí Ọlọ́run alààyè, láti mọ sọ nípa tí ó bá ṣe fẹ́ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí òkè wá ní mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Bàbá, ní gbogbo rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní mo fẹ́ mọ̀ kọ́ ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. O gbọ́dọ̀ fi ìtara gbàdúrà yìí, nítorí pé dandan ni fún ọ kó kún fún ẹ̀mí mímọ́ àti agbára. Tó bá ti kún fún ẹ̀mí àti agbára tẹ́nìkan ò lè dá dúró, ó rí wípé kí ni ìgbà gbogbo lọ́mọ fi ayọ̀ àti dídùn àtàráyà láti fi yan Ọlọ́run lógo. Yóò mọ wá mú kí ọrẹ rẹ, ọpẹ́ rẹ kó mọ gòkè tọ̀ Ọlọ́run lọ, kí inú Ọlọ́run gan kó mọ dùn, kó sì mọ bójú wò látòkè wá, kó a mọ súre fún látòrí tẹ̀mí mọ́ wá.
Kó máa rán ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn sọ láti ibi mímọ́ wá. Ṣùgbọ́n tí ìdíwọ́ àti ìdènà bá wà fún ọ, á rí wípé kí ni ó ní lè kọrin bó ṣe yẹ kó kọrin. Dípò kó máa kọrin láti máa yìn Ọlọ́run lógo nínú ayọ̀ àti ìdùnnú àti ìrẹ̀lẹ̀, gbogbo tí ń ṣe àwọn ìlàkọjá rẹ ní Sátánì ó máa gbé wá síwájú rẹ. Ṣùgbọ́n tó bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára, ó rí wípé gbogbo nǹkan wọ̀nyí, Sátánì ò ní ní ìgboyà láti lè wá. Tó bá tiẹ̀ gbé wá gangan, ó ní agbára àti lè kọlù àti lè lé padà. So ìdí tí mo fẹ́ kọ́ káwọ́ sókè lẹ́ẹ̀mí, kọ́ káwọ́ méjì sókè lẹ́ẹ̀kan sí i, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àti òye láti mọ ọrùn gbogbo tí ń ṣe ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú àti Sátánì àti àrékérekè ọ̀run gbogbo ọ̀nà mi. Ìjẹ́ pé nígbà gbogbo ẹ̀rí ayọ̀ mi yóò sì mọ pọ̀ sí níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lójijì o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ọyẹ gbé wọ̀ mí lójijì. Ológo tó lógo, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti àṣẹ rẹ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àìrígbà gbogbo ọjọ́ gbogbo èmi ò mọ jẹ́ alágbàtà aṣọ tó ṣẹ́gun nínú rẹ̀. Àìrí gbogbo tí jẹ́ ọ̀tá, ègún, èpè, Sátánì àti àrékérekè àti gbogbo àwọn ẹni bí wá gbogbo, àyè ó mọ di ìkọlù, ó sì mọ di ìrọ̀lúlú àti àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ mi àti jíjó orun tẹ́rú tẹ́rú láì kò síbi kankan. Àìnípa agbára rẹ̀, àìjẹ́ pé kò yóò gba gbogbo ẹ̀rí rere ayọ̀ mi yóò sì mọ pọ̀ níwájú rẹ̀ nígbà gbogbo láti mọ kọ́ orí ògo rẹ̀ sí Ọlọ́run alààyè láti inú ọ̀sán ayọ̀ kan mi wá pẹ̀lú ayọ̀ ńlá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ẹ̀mí kún mi fún agbára rẹ̀. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayé bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí níbi àṣàṣì padà sí àṣàṣì. Ìyẹn pé iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí. Olúwa, gbé wọ̀ mí. Sọ́dọ̀ tó bá ti di ẹ̀rù láti jìnnà, ó túmọ̀ sí wípé ó ti di ẹni tó yẹ pé kíni, a kì í robi sí, a kì í ṣe ibi sí. Ẹni tó bá dán wò, orí ara rẹ̀ ní ó ṣe kíni, ní ó fi gbé e. Ya káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, èyí tí mo fi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo àwọn ẹni bí àtẹnigbó àwọn ìka ènìyàn, èyí tí ẹ pé ń dàbí padà sórí níbi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi di ẹ̀rù ńlá, jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí àti gbogbo àwọn ìka ènìyàn, fún gbogbo àwọn ọlọ̀tẹ̀, àwọn alára, àwọn ọjọ́, àwọn agbógun ti àwọn ayọ́nà, àwọn alára, ègún, èpè àti májẹ̀mú Sátánì àti àrékérekè gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ẹ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, ìjẹ́ pé gbogbo tí ṣe gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí àìkẹ́kẹ́ lè mọ gbogbo àní orí ara wọn ní ọmọdé lórí agbé wọ̀ mí o. Olúwa, iná ẹ̀mí àti agbára tí ń dàbí padà sórí níbi èyí tá kì í rán, tá kì í rán, tá kì í gbógun, tá kì í jìnnà, tá kì í dé lọ́wọ́, tá kì í dé lọ́wọ́. Olúwa bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára tá kì í dí lọ́wọ́, tá kì í dé lọ́nà, tá kì í tako, èyí tá kì í gbógun, tá kì í robi, tá kì í dìtẹ̀ mọ́. Olúwa, ọ̀yà kún fún ẹ̀mí àti agbára rẹ̀ láti mọ́ mú mi pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀. Ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá pátápátá, sọ mi di jìnnìjìnnì ńlá, àní ẹ̀rù ńlá nínú rẹ̀, jìnnìjìnnì ńlá nínú rẹ̀, àní fún gbogbo àwọn tí wọ́n ṣe níbi àyà tágbára tá pàtàkì gbogbo lẹ́nu rẹ̀, èyí tí dàbí padà sórí àṣàṣe padà sórí àṣàṣe padà sórí àṣàṣe. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ńlá kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi máa gbé wọ̀ mí lójijì sẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ́ gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi padà, èyí pé tí gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ìpín mi yóò fi lè tẹ̀ mí lọ́wọ́ pátá, èyí tí gbogbo fi jẹ́ dá padà fún mi láì kó ẹyọ kan látọ̀ níbi yòówù kó wù kó lè wà lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó wù kó lè wà. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí ní iná ẹ̀mí àti agbára tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àti òye, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára àti àṣẹ rẹ̀. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe láti mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti agbára àti ìdarí rẹ̀, láti lè mọ dáhùn ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ, àní láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi padà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó lè wà. Àní láti gba gbogbo tí ń ṣe ìpín mi padà, láti mú gbogbo tí ń ṣe ire ayé bẹ̀ tó mi wá, gbogbo ọkọ̀ bẹ̀ sí wọlé tọ̀ mí wá sẹ́, àní kó sì mọ tẹ̀mí lọ́wọ́, àní kó sì mọ jílò fún láì múra kankan. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ̀. Àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ padà. Àní láti mọ pàní gbogbo tí ń ṣe iṣẹ́ rere àti gbéga padà láì mú ní àkàtì ìwọ́ kan lẹ́yìn tó sì mọ ewu ti jílò fún mi. Láti mú gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti mi kó sì mọ owó tọ̀ mi wá, àìláìsí làálàá àjàmú kankan, gbogbo sì mọ jílò fún mi, kóògò yóò sì mọ jẹ́ tẹ̀ padà. Kún fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Wọ́n tẹnumọ́ kínní kan, òun náà ni pé ìkórè ayọ̀ nígbà gbogbo gbọ́dọ̀ jẹ́ tó ń kórè ayọ̀. Tí o bá nílé rẹpẹtẹ, tó ní mọ́tò rẹpẹtẹ, tó ní ìmọ̀ ọlá rẹpẹtẹ, tí o bá ti sí wípé òun kórè ayọ̀ yẹn, pé tí o bá ti sí ìbùkún Ọlọ́run nínú rẹ̀, sórí gbogbo nǹkan yẹn asán ní ìpadà bọ̀ wá parun. Ìdí tó jẹ́ pé kò yẹ kó mọ wá ìrànlọ́wọ́, ìbùkún àti gbéga lọ síbi kankan bí kò sí ọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé nítorí bá gbà lọ́dọ̀ Sátánì, irọ́ ni o, kò sí, kì í ṣe, kò sí lára wọn táwọn ń pè ní ìkórè ayọ̀. So káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtí mo fi mọ pọ̀ ní àpò ní ọ̀tún ní ojoojúmọ́, èyí tí mo fi mọ pọ̀ sí ní ọ̀tún ní ojoojúmọ́ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ mọ ìgbésẹ̀ tó àti ìgbésẹ̀ tó yẹ láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ìkórè ayọ̀ ànító, àìsẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀, ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá, ìwà àti ìbùkún àti ìgbéga rẹ̀, tó bẹ̀ débi wípé kí ni àyè kò ní sí láti gbà, débi wípé àmọye gba àwọn ènìyàn wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, àyè wọn sì mọ kún fún ìgbàlà àti ògo àti láti wà rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lódìdí. Àjùlọ ológo jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èmi àní èmi mọ́sọ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbọ́ ọgbọ́n rẹ̀ àti ìdarí àìtọ́ rẹ̀ nígbà gbogbo ní ọ̀tún àti ìmísí rẹ̀ ṣe àyè láti mọ àwọn ìgbésẹ̀ tó tọ́, ìgbésẹ̀ tó yẹ láti gbé, àyè láti mọ kóòrè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ìrìnàjò mi, ní gbogbo ọ̀nà láìsí mi láṣà rẹ̀. Èmi láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá àti ìbùkún àti ìgbà ṣe rere tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ṣe ní ẹ̀mí àtàgbára rẹ̀, mo bèrè, bá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyè láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyè tó bẹ́ẹ̀ tí yóò ṣẹlẹ̀ láti gbà, èyí tó kún ìkórè ayọ̀ tó kún fún ìbùkún láti wà àti ìgbéga ṣe rere, èyí tó yẹ pé àní àmọye gba àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn yóò sì mọ ìgbà yípadà rere, àyè yóò sì mọ bọ́ lọ́wọ́ ogun àti wàhálà ìdààmú, ogun yóò sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ alààyè nípasẹ̀ títí wọn náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó tún mọ bọ́ lọ́wọ́ ogun àti ìdààmú àti òṣì, èyí tí àyè wọn náà sì mọ fògo àti fọ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ kóòrè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nígbà gbogbo ní ìrìnàjò ayé mi. Àyè kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀kan péré lágbà o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ jáde. Gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá tí wọ́n dá ya, kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mí lóore, kí wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Èmi sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ pé lóòótọ́ àti lódodo ni ohun tí ìwọ Ọlọ́run alààyè sọ, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ ló ti dá ohun gbogbo, àti pé ìwọ sì ní ọ̀rọ̀. Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Ó yá, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ jáde. Ó yá, sínú gbogbo tí ń ṣí Ọlọ́run alààyè dá pátápátá. Ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wọlé fún mi wá, àti kí wọ́n sì gbogbo tí ń ṣe eré lé mi lọ́wọ́, àti kí wọ́n bẹ̀rẹ̀ gbogbo tí ń ṣe eré ayọ̀ àti ẹ̀tọ́ mi àti pé mi lé mi lọ́wọ́. Ó ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ayẹyẹ, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, rán àṣẹ àti agbára rẹ jáde. Ó yá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, èyí tí wọ́n Ọlọ́run alààyè dá, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mí lóore. Àyè láti fi gbogbo láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ayọ̀ mi wá sọ́dọ̀ mi, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àyè gbogbo kó sì mọ̀ di lò fún mi láì múlẹ̀ àṣìdámú kankan dání, nítorí ògo àti ìlógo rẹ ni o. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́. Àyè gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá pátápátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí darí gbogbo tí ń ṣe ayọ̀ mi sọ́dọ̀ mi, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí kó ayọ̀ mi wá fún mi, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí bùkún mi ní ọ̀pọ̀lọpọ̀ láì tó láì sọ́dọ̀ ẹ̀kọ́ sáko, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí jí sáyọ̀ fún mi nípa agbára àti àṣẹ àti òròfẹ́ àtàánú ẹ̀ tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Bàbá, rán àṣẹ ọ̀rọ̀ rẹ jáde, ẹ̀yà rán àṣẹ ọ̀rọ̀ rẹ jáde. Ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, bàbá, rán àṣẹ ọ̀rọ̀ rẹ jáde, nítorí ògo àti ìlógo rẹ ni. Rántí pé ìwọ kì í gbogbo rẹ pẹ̀lú ìwọ kì í fẹ́ fẹ́ ìwọ. Ẹ̀yà àní rán àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ jáde, kí gbogbo tí ìwọ Ọlọ́run rẹ kó bẹ̀rẹ̀ sí bùkún mi, kó bẹ̀rẹ̀ sí gbé, kó bẹ̀rẹ̀ sí kórè wá fún mi ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ìyẹn gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti ṣónú wa tí àti tọ́lọ̀ ti gbé kalẹ̀ nítorí tèmi, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi láì sí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́.
Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin tọ́lọ̀ ti gbé kalẹ̀ nítorí tèmi, àì láti orí tèmi mọ́ wá, láti Síónì wá, láti mọ ọ̀rọ̀ mi lọ, láti mọ gbé mi ga, láti mú gbogbo rẹ̀ mi, láti mú ṣe, láti mú mi ṣàṣírí ayọ̀, pàápàá jù láti mú kí ògo mi kó mi pátá. Àní ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣetẹ̀lé o. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Kì í ṣe àbá oṣù mọ́, àṣẹ ni o. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára sẹ́yìn láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ní gbogbo ọ̀nà, ní gbogbo agbára tọ́lọ̀ fi jọ́lọ́run ni. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Èyí tó rí pé torí tèmi àní Ọlọ́run fi gbé yín kalẹ̀. Èmi wọnú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè lọ. Mo sọ̀rọ̀ àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Pé kò sí ìdíwọ́ àbí ní àbí ìdènà kankan fún mi mọ́. Ẹnikẹ́ni ò tún ní pàṣẹ àti yọ lẹ́nu mọ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sọ ní gbólóhùn kan, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọ̀lẹ́dà nira àfogunjà ní ayé mi, ọ̀tá ìka ènìyàn gbogbo búburú, Sátánì àti àrékérekè rẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ni wípé ègbé ni fún yín. Ọ̀yá, àti gbogbo agbára, ọ̀yá, ẹ ṣègbé dànù, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àti kọ́ wípé kí ni gbogbo ẹ̀yin ayọ̀lẹ́dà nira àfogunjà nira nira ayé mi, ègbé ni fún yín ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun rẹ̀. Ọ̀yá, mo sọ̀rọ̀ àṣẹjáde, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ọ̀tá ìka ènìyàn ayọ̀lẹ́dà nira àfogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní àní adánidúró àfinisọ ayé mi sẹ́, àti gbogbo ẹ̀yin Sátánì àti àrékérekè gbogbo, ọ̀yá, ẹ ṣègbé dànù. Àní mo wọ olúwàjẹ́ màtá agbára lọ, àní mo sọ̀rọ̀ àṣẹjáde ní orúkọ Jésù, ẹ ṣègbé dànù. Ẹni yòówù kó wù kọ́ ẹ jẹ́ ìyẹn ọkàn mi, àní ẹ ṣègbé dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ ṣègbé dànù. Ọ̀yá, àní ẹ jí òkú pátápátá, àní kò lẹ́ láàyè, àní ẹ fò pátápátá, àní gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọ̀lẹ́dà nira àfogunjà ní ayé mi, àfinisọ ayé mi, ní tẹ́ pé ní alátakò gba àṣírí mi sẹ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fi jẹ́ múlẹ̀. Ọ̀yá, àní ẹ ṣègbé dànù, àti gbogbo ẹ̀yin, àní ẹ ṣègbé dànù, àti gbogbo ẹ̀yin, àní ẹ ṣègbé dànù, àní ẹ ṣòfò dànù, ẹrun dànù, ẹ dí ohun ìjẹ́ fúnlẹ̀ jẹ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gba eléyìí. Olúwa, ẹ̀bùn ọdún mi àti gbogbo tí mo ní láti fi sọdún ayọ̀, láti fi ayọ̀ ọdún tuntun ní àdìtú láti ṣe kọjá, bẹ̀rẹ̀ sí pèsè rẹ̀ fún mi báyìí, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Atóbi jù, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ̀bùn ọdún mi àti ohun gbogbo tí mo ní láti fi sọdún ayọ̀ àti láti fi yọ ayọ̀ ọdún tuntun ní ayọ̀ àtàlàfíà ní àdìtú láti ṣe kọjá ní ẹ̀kọ́ sílẹ̀, ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí yọ̀ọ̀dà rẹ̀ fún mi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí yọ̀ọ̀dà rẹ̀ fún mi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí fi wọn lé mi lọ́wọ́ ní àní tó láti ṣe kọjá ní ẹ̀kọ́ sílẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé àní èmi náà máa tún máa sọdún fún àwọn mìíràn. Bàbá, ní orúkọ Jésù, kó wọn lé mi lọ́wọ́ sẹ́. Jẹ́rìí wà láì fagbára rẹ hàn, ọ̀yá, fi tóbi rẹ hàn. Àní ohun gbogbo tí ayé mi nù, àwọn gbogbo tí mo nílò, àní láti fi sọdún ayọ̀, àní láti fi ayọ̀ ọdún tuntun ní ayọ̀ àtàlàfíà. Ó bàbá mi, wọ́n yá ní àìsàn ọ̀yá, bẹ̀rẹ̀ sí yọ̀ọ̀dà rẹ̀ fún mi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Nítorí ògo àti ìlógo rẹ ni o bàbá, ọ̀yá, bẹ̀rẹ̀ sí yọ̀ọ̀dà rẹ̀ fún mi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ògo ni fún wọn pé èyí sì ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bẹ̀rẹ̀ sí kí bàbá yìí wípé ó ṣe, nítorí pé etí rẹ̀ kò wò láti gbọ́ tiẹ̀, ọwọ́ rẹ̀ kò kúrú láti ti gbà ọ́ pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé ó ṣe èyí fún títóbi àtagbára rẹ, èyí tí wọ́n tó ti fi hàn lónìí, fún ìjẹ́rìí wà láàyè rẹ láàrin wa ní ọjọ́ tòní, fún etí rẹ tí kò wú láti gbọ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà wá, fún ìre ọ̀tun tí wọ́n tún ṣí sínú ayé wa, fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n tún fi bọ́ wa láti mú kí ayé ẹnì kọ̀ọ̀kan kó tó gba agbára ọ̀tun, ìmísí ọ̀tun, òye ọ̀tun, ìmọ̀ ọ̀tun, láti lè gbilẹ̀ ní rere ní ọ̀tun, láti mọ tinú ọ̀la tinú ògo bọ́nú ògo níbi àbọ̀dùgbò alúṣe bọ́sù rere. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ ayérayé, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, olórí ọ̀fẹ́, ọmọ ṣé o, ní gbogbo ọ̀nà o ṣé. Mi máa mọ̀jọ̀ àgbà ọgbà àti èèyàn èyí tí mo ṣe kélé kan sí pé àmọ́ gbòògó lọ, àmọ́ jẹ́ ìwà láyé rẹ so iná mi mímọ́ àti agbára àti àṣẹ rẹ láti mọ̀ sọ àyíbó ìsọkalẹ̀, láti mọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn, kí ògo yóò sì mọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ títí ayé lé ọmọ yẹn láti mọ̀ gbórúkọ rẹ ga. O ṣé Ọlọ́run àtóbi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú ìyìn yẹn síbẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé, Sátidé àti Sunday, òun ni ọjọ́ méjì tó parí oṣù. So ìyìn ọjọ́ méjì tó parí oṣù, Sátidé àti Sunday. Ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, Monday, Tuesday, Wednesday. A rí i pé bí ṣe ń lọ ní ètò túmọ̀ sí wípé bá a ṣe wọnú ẹ̀kọ́ yìí yẹn lọ, bẹ́ẹ̀ náà ni àtúnwọnú ìyìn ọjọ́ méjì àti ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù lẹ́lẹ́kan náà. So láìsí ìdádúró, tó túmọ̀ sí pé ìyìn láfi láyìn Ọlọ́run jáde nínú ọdún 2024 láti wọnú 28, 20, jáde kúrò ní 2023 wọnú 2024. Ètò túmọ̀ sí wípé gbogbo yòókù ọjọ́ ayé wa, kò sí ohun tó kù wá kù ju wípé kí ni ẹ̀rí rere ayọ̀, Ìjẹ́ pé ojoojúmọ́ orin ọpẹ́, ijó ọpẹ́, ayọ̀ ọpẹ́ la máa jó, àti ọmọ jójó àti ọmọ jójó wà jójó ọpẹ́. So bí a ṣe ń ṣeré ní orúkọ Jésù, ọ̀rọ̀ yìí ó ti fìdí múlẹ̀ nínú ayé wa, ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí n lè rókà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi ní ìrànwọ́, àtóbi jùlọ o, kí n lè rókà gbogbo wa. Èmi ni mo ṣe bẹ̀rù lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ọba tí kì í dójú tì ní, fún mi ní ìrànwọ́ lẹ̀. Adúró tì ní gbẹ̀yìn bí lérò ká gbogbo wa pé ìwọ nìkan lọ́lọ́run o, lọ́lá orúkọ rẹ. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, lẹ́ẹ̀kan sí a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ilẹ̀kùn ìbùkún fèrèsé tó ti ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa àti kẹ́nikẹ́ni ò lè tì mọ́ lálẹ́, fún gbogbo ogun àti tètí wọ́n ti dáná ẹ̀kẹ́ tẹ́nikẹ́ni ò lè gbé ogun dìde ìdílé mílẹ̀ kejì mọ́. Àsopọ̀ ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́ láwọn gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Bá a ṣe ń tẹ̀síwájú nínú àjọ ayé wa àti tẹ̀síwájú tògótògó 2023, ayọ̀, ẹ̀kúnrẹ́rẹ́, ìbùkún, ìgbéga, àlàáfíà àti ìṣẹ́gun pé láfi jáde kúrò nínú rẹ̀. 2024, a sì wọnú ẹ̀ pẹ̀lú ìdáláre gbogbo ní gbogbo ọ̀nà, pẹ̀lú ìbùkún àti ìgbéga ṣe rere Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ní 2024 yẹn, àní àyè yóò gbẹ nìkọ̀ọ̀kan wa lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà láti rógòlò, láti ṣe rere àti láti tayọ, láti gbilẹ̀ fún rere ju ti ọdún 2023 àtàwọn ọdún òkúta tí ló kọjá lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí Bàbá fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín.